Wá káàkiri àgbáńlá ayé wípé ẹ kú déédéé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ Prophet, ìyẹn Wòlíì Wálé Ọlágúnjú, bàbá tí kì í wẹ̀, wọ́n tún wà lórí ìkànnì lẹ́nu. Ẹ bá kí àwọn tó wò wá káàkiri àgbáńlá ayé.
Mo kí gbogbo àwọn èèyàn wa o. Lórúkọ Jésù, yóò dára fún yín kalẹ̀, ọkàn yín á balẹ̀ o.
Àmín.
Ebi àárọ̀ sàn alẹ́ kò ní pa yín tọmọtọmọ.
Àmín.
Ẹ sì kú làásìgbò dédé wòye o.
Àmín.
Ìyanu àṣẹlẹ̀.
Àmín. Ẹ bàbá, a gbọ́ pé ẹ fẹ́ ṣe World Press Conference. Kí ló fà á? Kí nìdí? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ń bẹ̀?
Ẹn àti mú ọjọ́, ṣùgbọ́n a máa mú ọjọ́. A sọ̀rọ̀ wípé gbogbo atótónu tá a ti ń ké láti October last year, tẹ́ bá wo, we have been talking about restructuring based on sovereign countries, sovereign states. Ìyẹn láti ń gbé káàkiri látọjọ́ yìí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń sọ láti bẹ̀rẹ̀ wá, àwa ò tako àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé restructuring tiwọn. N tí àwa believe làwa dúró lé lórí, n táwọn náà believe làwọn náà dúró lé lórí. But àwa ní a fẹ́ ṣe protest letter. Protest letter yẹn, nínú World Press Conference yẹn láti máa gbé fún àwọn leaders wa. We will invite the president, the senate president, all the critical stakeholders in Nigeria, àtàwọn ọba ọba bá wa. A wà fún wọn ní template wa. Template wa ti fẹ́ parí nísìnyí, la máa jẹ́ kọ́ mọ̀ pé ìdí rèé tí àwa fi sọ pé kẹ́ ẹ ṣe nǹkan yìí. Orílẹ̀ wa for 64 years, kò kún, kò fà, kò kó lójú kan. Àwa wá mú àbá yìí jáde gẹ́gẹ́ bí advanced country wípé tá a bá ṣerú eléyìí, ọ̀nà rèé, á stop the desolation of many generations. Ṣáàjú táwọn èèyàn bá ń blame Tinubu, ẹ Tinubu ṣe gbá, Tinubu kò ṣe, ojú táwa fi wò ó yàtọ̀. Àwọn èèyàn mọ̀ pé èmi kì í ṣe supporter Tinubu, but bẹ́ẹ̀ bá ṣe nìkan lè máa sọ bọ́lọ́run bá ṣe fi hàn mí, màá ṣe gbé kalẹ̀. Now, nǹkan yìí, Nàìjíríà ti ń bàjẹ́ bọ̀ tipẹ́tipẹ́ kó tó di pé Tinubu débẹ̀. Ìgbà tó débẹ̀, òkè kí ni nǹkan ní ọ̀bẹ ti gún ọmọ lọ́wọ́ kájú solution. Kí ni solution sí the desolation of many generations? Ṣé bá a ṣe máa lọ nìyẹn? Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Èmi láyọ̀ láti sọ pé ìyà ń jẹ wá ní Nàìjíríà.
Tayọ̀tayọ̀ ló tún fi sọ.
Mo fi tọkàntọkàn, mo fi sọ pé ṣebí Nàìjíríà ni mo wà, ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Ṣé bí àwọn ìṣòro wọ̀nyí ló mú kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kí wọ́n sá lọ sí ìlú òyìnbó? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa tó lọ ìlú òyìnbó, wọn ní business ń bẹ̀. Àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó, tálẹ̀ wọn bá sọ ìyà tó ń jẹun níbẹ̀ tí ò lè wálé, ẹ máa káàánú wọn. Kí lọ́mọ Nàìjíríà ń ṣe Libya? Of recent, wọ́n fẹ́ deport àwọn wa wà ní prison bẹ̀. Wọ́n deport àwọn ọmọ ní United Arab Emirates, ní Dubai wọ́n deport wa. Kí ló fà? And we have many things. Àwa wá wò pé okay, after persistent prayers tàbẹ̀sí gba Olúwa, kí lọ́nà àbáyọ? Àwọn leader wọ̀nyí, àwọn Biafra láwọn fẹ́ lọ, wọn ò gbà. Àwọn Uwazuruike láwọn fẹ́ lọ, wọn ò gbà. Asari Dokubo, sọ́sọ̀, wọn láwọn fẹ́ lọ, wọn ò gbà. Ok, àwọn Middle Belt fẹ́ lọ, wọn láwọn ò gbà. Yorùbá Nation láwọn fẹ́ lọ, wọn láwọn ò gbà. Ok, here is a better alternative. Lẹ́kùn ọ̀nà náà bí òṣìṣẹ́ síta sí sílé làwọn fà sọ kódà ẹ bá ní àwọn wọ̀nyí, ẹ ò gbà, tẹ̀ ń ti leader àwọn mọ́lẹ́tẹ̀ ń lé wọn jáde. Another alternative rẹ̀, ẹ jẹ́ ká preserve the entity called Nigeria. Ẹ jẹ́ ká ṣe ni pé each state kó dúró bí state, bí small country under United States of Nigeria. Ìyẹn náà sọ pé okay, the kind of resources we are talking about, okay, a wá gbé the development and innovation from grassroots lọ sí òkè. Ìyẹn la wá sọ pé okay, a wá gbé template yẹn lé gbogbo àwọn leader wa lọ́wọ́. Is either Lagos or Abuja láti máa ṣe, but definitely, ní agbára Ọlọ́run, kò ní kọjá ọdún yìí. By next month we are coming to Lagos, máa meet ẹ̀yin press, a máa sọ date tá a máa ṣe kíní wọn, a dẹ̀ máa sọ bá a ti máa ṣe. Àwọn leader wa la máa pè síbẹ̀. Protest letter wa rèé o. Ẹ wo protest àwọn èèyàn wá ṣe, kò lè mú kankan jáde.
Pé àǹtí ilẹ̀kùn àgbẹ̀ mọ́tò.
Kò lè mú kankan jáde.
À ń wọ́de.
Kò lè mú kankan jáde. Nǹkan ti bàjẹ́ ju pé fẹ́ fẹ́ jáde. And aside from that, ṣé Tinubu la fẹ́ kúrò mẹ́? Ṣé Tinubu la fẹ́ kọ́ lé òun kúrò mẹ́? The word "end bad government" a máa bí wọn nú ni kí wọ́n fẹ́ overthrow government. Kò lè mú kankan jáde. Kí ló dé tá a fi sùúrù? Okay, just like ìgbà tí àwọn kan sọ pé ẹ Tinubu ló máa gba Yorùbá Nation fún mi, ní Tinubu kò lè gba Yorùbá fún yín.
Torí pé kò ní fẹ́ kúrò bẹ́ẹ̀ kó lọ jẹ prime minister Western, kó lọ jẹ Western prime minister Yorùbá, kó lè ṣe. Ìgbà tó dáná ẹ̀dẹ́kọ̀ lẹ́kọ̀ọ́ sọ pé yóò dẹ́kọ̀. So Tinubu ti move sí level tó kọjá gbogbo táwọn ọmọ Yorùbá ń sọ yẹ.
So regional táwọn yẹn ń pè fún yẹn.
Kò lè work. Èmi táwọn bá fi kò lè work, kọ́ tẹ̀síwájú, kò lè work because ok, ẹ̀ ń pariwo regional, wọ́n ń pa àwọn leader wa, wọ́n ń pa àwọn èèyàn wa. Ok, ẹ mọ iye èèyàn tó wà lágodi báyìí nítorí ọ̀rọ̀ regional yìí. Èèyàn wa kan lẹ́jọ́ mẹ́ta sí, ó lò lọ wo brother kan bẹ̀, ó láàánú ẹ̀ ṣòun lára àwọn tó kó ń jọ́sí, ó wà ní Agodi prison, ó ní àánú wọn ṣe òun tí wọ́n ti gbẹ. Ta ló rántí wọn mọ́? Èmi ńlá láti sọ fún mi pé nínú àwọn tó ń tẹ̀lé Sunday Igboho lọ́jọ́ yẹn, wọ́n pe màmá kan ní Princess ṣé wọ́n kú, ọmọ ẹ̀ mẹ́ta wà, ìkan nínú àkọ́bí ọmọ ẹ̀ ọ̀dọ̀ mi ló wà, tó jẹ́ pé ó ní operation, èmi fowó lẹ̀ tán fi lọ sí operation màmá yẹn. Tá a mọ iye ènìyàn tó kú sí ni. Ṣèbórí náà Ọlọ́run ló yọ Sunday Igboho. Ṣèbí tó bá jẹ́ pé wọ́n pa ọ̀tá Sunday Igboho, ṣe wọ́n parí ẹ̀ náà ni. Kí là ń jà fún nǹkan tí ò lè ṣe ṣe? Kí ló dé tá àwa wọ̀rọ̀ kò fi padà làwa fún àwọn òkè? A fẹ́ ṣe world press conference. Inú world press conference láti máa gbé template wa fún gbogbo àwọn leader wa. A dẹ̀ máa invite ààrẹ, everybody. Bàbá Ọbásanjọ́ ló máa jẹ́ chairman, àwọn Àtíkù máa wà ń bẹ̀, àwọn Abdulsalam bá wà ń bẹ̀ pé bàbá, ẹ̀yin náà ti ṣe, àwa ò bínú sí yín ní ìní Ọlọ́run náà lọ́wọ́ dé, ẹ jẹ́ káwọn ọmọ wa náà dìde. Àwa gbé template yẹn, nǹkan gangan tá a fẹ́, the kind of restructuring tá à ń sọ yẹ, innovation and the restructuring tá à ń sọ, ó wà ní àwa gbé ìwé yẹn lé wọn lọ́wọ́. Àwọn tó máa, èmi believe pé wọ́n máa ṣe restructuring. Èmi believe because kò sí alternative fún.
So ká mójú kúrò níbi regional.
Tó àwọn tó lè máa propagate ẹ lè máa propagate ẹ o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ nísìnyí, àwọn bàbá yẹn fẹ́ ṣe mí tibẹ̀, wọ́n ní àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ Yorùbá. It's a sign tó yẹ kó yé wọn náà pé ok, ẹ jẹ́ ká wá kí la lè ṣe. Táwọn bá ṣáà máa sọ́jú ìgbà táwọn máa pariwo Yorùbá nation, Yorùbá nation títí títí tán para wọn tán. Tinubu ò lè break Nàìjíríà, kò lè ṣe, kò lè ṣe. Ifá ò lè break Nàìjíríà, ààrẹ Ifá ò lè ṣe. So restructuring yẹ n tó wà ń bẹ̀ náà, a máa ṣe world press conference, a dẹ̀ máa invite àwọn ambassadors síbẹ̀, a dẹ̀ máa invite àwọn ọmọ Nàìjíríà síbẹ̀. But what we are trying to do now ni pé a fẹ́ ṣí kíní website wa, everybody tó bá fẹ́ join our conference join wa. So máa sọ sí national secretary.
Ẹ ká tó lọ sà, nọ́mbà wọn lè pè yín fún pàápàá tó bá tẹ̀ fẹ́ dàpọ̀ mọ́ the lover of international.
080 23 26 36 03.
Lẹ́ẹ̀kan sí.
Ẹ bá ìpínlẹ̀ kan sà.
080232636 0. That's my WhatsApp number. Ẹ lè pè mí sí anytime. A máa nílò ìrànlọ́wọ́ yín o, nínú ara àti nínú ẹ̀mí o, fún world press conference yẹn o. A máa nílò.
Àwọn ìgbòkè sẹ́yìn nìkan lẹ̀ àti
Àwa méjì láti ṣe látọ̀ àmẹ́ta.
Àti ìbílẹ̀ rẹ̀ pé ní ẹ gbó lọ́wọ́ nìkan kan ẹ níta ẹ̀ gbé dání.
Ṣé bọ́ọ̀lù ló sọ?
Owó owó kiri ò sí kíní.
Ṣùgbọ́n ilé ìta fẹ́ ṣe yìí o, a máa nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà o, pátápátá o, torí pé the kind of research tá à ń sọ yìí o, a máa jẹ́ káwọn ọmọ wa wá láti ọ̀hún ni. Sẹ́ni tí wọ́n bá wá, wọn máa di Nàìjíríà máa better, better than America, better than the Arab Emirates kan gbé kiri, torí a máa kọ́ àwọn ọmọ wa ní ọpọlọ, wọ́n ní brain àwọn òyìnbó yẹn lọ. Mo ní òyìnbó kan, is a professor, mo forúkọ bò láti rí, ó máa ń wo prophecy mi lọ́dọọdún lórí internet. Jọ́kọ̀ ló kàn pè mí. In fact, ó wà lórí email mi. Ó ní, "I have never found a prophet throughout United States of America who prophesies accurately such as yours, just like in the Bible." Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Ó lóun ò rí prophet kan nílùú Amẹ́ríkà tó máa ń sọ tẹ́lẹ̀ tó wá sí ìmúṣẹ bíi tèmi gẹ́gẹ́ bíi wòlíì inú Bíbélì ìgbàanì. Ó wà lọ́dọ̀ mi. Is a professor, white American ni. Ó ní, "I bless God for your life." Tó òyìnbó bá lè máa sọ bẹ́ẹ̀, ṣé òyìnbó lè gbàdúrà tó wà ní? Òyìnbó wọn ò lè kàwé tó wà. Ọmọ ilẹ̀ Yorùbá wọn ní ọgbọ́n, ọmọ Nàìjíríà ní ọgbọ́n, but àwọn leader ni wọn ò kó wa papọ̀ tí wọ́n jẹ́ ká lè kọ́ tún Nàìjíríà ṣe. Ó tó àkókò tá a máa bá àwọn bàbá wa sọ̀rọ̀. Bàbá, nínú world press conference láti máa ẹ jẹ́ káwọn ọmọ ìwà lo ọpọlọ tọ́lọ́run fún wọn, kọ́ mú fún wa sílé. Are you telling me tó bá ṣe Yorùbá dé, tó bá ṣe sovereign state, ẹ sọ pé Ìbàdàn ní dàbí paradise ni? Ìbàdàn yìí máa dá gan ni náà, Ondo State máa dá. And I can tell you wípé tí wọ́n bá ṣe sà, each state, oníkálukú la fẹ́ ṣe refinery síbẹ̀. Oníkálukú ló máa ṣe refinery ara part of development yẹn. Eléyìí tí gbogbo school tí ó ní gàlagàlagàlagàlà, a máa ní boarding school ẹ. Each local government specialist hospital máa wà bẹ́ẹ̀. Eléyìí tó jẹ́ pé mọ́tò Micra tó ń gun ọ̀kadà, ìta ló fẹ́ gun ọ̀kadà nílẹ̀ Nàìjíríà mọ́?
Gbogbo nǹkan yẹn ló máa ṣẹlẹ̀. Development take place. Àwọn ìyá wa tó kúrò, àwọn ọmọ wa tó kúrò ní oko tó ọ̀dà kó mọ́, a máa mú fọ́ padà sínú abúlé ẹ. So gbogbo nǹkan yẹn máa wà ẹ. Kọ́lọ́run kó gbà wá, kọ́ńdà ṣe destruction yẹn fún wa.
Àmín, àmín. Ṣé àlejò báyìí lọ ẹ, àtúnpadà bọ̀ lọ́jọ́ mi. Ire o.